Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Welcome. Àbẹ́kẹ́ Lizzy, ayé ẹ̀ máa bàjẹ́ ni, kò ní dáa fún ẹ tọmọtọmọ. Ẹ̀yin olórí burúkú aláyé bàjẹ́. Mi mọ̀ bóyá mo pè yín bí. Wọlé síbí kó sọ pé leave this man, káyé ẹ bàjẹ́. Ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí. Kò ní dáa fún gbogbo yín. Ẹ̀yin ọmọ bàbá òfò lẹ́nu ẹyẹ òfò lẹ́ máa ṣe papọ̀. Bóyá mo pè yín bí. Kí n ṣí ẹ̀sìn mọ̀mí Yétúndé jàre. Má wà ká jẹ́jẹ́ o, kó wá forí ẹ̀ gbèpè ń bí. Kò ní dáa fún yín gbogbo ẹ̀yin ọmọ ẹran, ẹ̀yin ọmọ játijàti, gbogbo ẹ̀yin ọmọ bàbá òfò lẹ́nu ẹyẹ. Bá ṣorí burúkú lórí post mi, màá wọ̀n yín lépè. Bẹ́ẹ̀ ṣe máa gbèpè ní bàbá yín náà ṣe máa gbèpè. Ẹ̀yin ọmọ àlè, ẹ̀yin ọmọ ọ̀rànkíran yìí, ká kùlù fún yín láyé, ẹ̀ ń ṣí èrè. Ẹ jọ, mo ṣì ń wá interview yẹn o. Ṣáàrẹ ẹni tó lè send ẹ̀ sí mi, ẹ jọ̀ọ́ ẹ send ẹ̀ sí mi. Mo download tí Sowore lélẹ́yìí tí mo rí. Mo download app wọn náà. Wọ́n ní ká download àti download. Kí ni mo download ẹ̀ sí náà? Ẹ kí n download ẹ̀ sí bíbá. Can someone send it to me, please? Facebook, welcome, welcome, guys. It's been a while. Welcome. It's good to see you guys. Let's talk. So, I don't know if you guys are aware, I'm no longer doing any justice for Mohbad because justice for Mohbad right now is business. Justice for Mohbad has turned to business, money making business. Like they are really cashing out, both on TikTok and pub. They are really cashing out by getting money from the public, which I will never, never be a part of it. Trust me, I won't be a part of that rubbish, that shenanigans, don't she? But what I've been doing so far is that there's something I called Ọ̀rọ̀ tó ń lọ. I call it Ọ̀rọ̀ tó ń lọ. So if there is anything that arises, I will talk about it. That need me to talk about it, I will talk about it. Then wọn ò tí bí bàbá ńlá kú. Okay, mo ti rí. Wọn ò tí bí ìpọ̀rí máa pọ̀pọ̀ bàbá ńlá kú yálà yá. Ẹni tó máa sọ fún mi pé kí n má sọ̀rọ̀ nípa ẹ̀. Ẹni tó máa ní kí n má sọ̀rọ̀ nípa ẹ̀. Òjò á pa bàtà, á pa jọwọjọwọ etí olúwa rẹ̀. Etí olúwa rẹ̀, etí òkú olúwa rẹ̀ á gbọ́rọ̀ lọ́run. Ẹni tó bá ní kí n má sọ̀rọ̀ nípa ẹ̀. What is it? Yeah, come. Àbíkẹ́, sorry. It's okay. It's okay, Mama. Dada, come and have your food. Òjò á pa bàtà, á pa jọwọjọwọ etí gbogbo ẹ̀yin tẹ́ bá ní kí ló kàn mí bẹ́ẹ̀. Torí ẹ̀, Kọ́kọ́ fún kí kọ́kọ́ wọ̀n mí ná pé egungun egungun kí ni egungun, be careful, na express you dey go. Ẹ kú ṣẹ̀ṣẹ̀ mọ̀ mí, ẹ ti mọ̀ mí ó tójọ́ mẹ́ta. Tètè ẹ bá ṣe fẹ́ ìpè yín sí ó wà ńlẹ̀. Jordan, I need you to eat o. Thank you. So I put chicken for you guys.
Because we all worry.
I know.
You know what? You know that I'm good at finishing you. No. Oh, do you mean
The finishing part, I don't know about it.
Wait, do you mean I'm good? I think I mean I'm good at finishing mac and cheese.
I know you love my and cheese.
I'm good at finishing mac and cheese. I'm gonna mix it up.
Hmm?
I'm gonna mix it up.
No, I'm gonna mix in the microwave. Do you want fake or spoon? Ẹ má bínú, ẹ jọ̀ọ́.
Four.
Ẹ fi sáré dá àwọn ọmọ yìí lóhùn.
Four or four.
You want fake?
So Mommy, that will melt in the microwave. Mommy, do you know what?
What?
M&M's melt in the hot.
You what?
M&M's melt in the hot.
Your what?
M&M's melt In the hot.
Melt where? Okay.
Because it,
Abike. Yes, mommy. Abike. I take your food.
Abike, come and take your food. I said, come and take your food. What? I will be right back. Abike, stop. Stop what you're doing.
Come here, Jordan. Just let her be. Come and have your own food. Let her be. Abike. Yeah, go get me your iPad. Off the TV and get me your iPad. No iPad, no TV. That's the rule, right? Yeah, put the iPad down for me. I come and take your food, Mama. Shh. Why are you crying now? Yeah, come. Abike o, Abike o.
Mommy, can I go with the city?
When you finish your food, wàá rántí béèrè yẹn. Wàá rántí béèrè gummy medicine. Tó bá ní kẹ́ wá jẹun, ẹ ní rántí oúnjẹ. Oya, take. Come here, let me help you. It's hot. Yeah, come here. Abike, Abike. Abike, do your chair. Yeah, sit down in front of the food. And when you finish, I want to see your plate. Yeah, Abike, come and sit down here. You can sit down and eat your food. Yeah, you can sit down. Give you gummy medicine. Okay?
You show me your plate and I give you gummy babies. I'm watching you guys. Oh. I'm watching you. Okay, ẹ má bínú ẹ̀yin tèmi. Welcome, welcome everyone. Okay, welcome everyone. Ẹ jẹ́ ká gbọ́ interview tí bàbá òfò lẹ́nu ẹyẹ ṣe láàárọ̀ yìí ní Ghana. Then I want to say this, QH Radio, QH Radio.
Mama, I can't do myself.
Yeah, come and sit down here. Jordan, bring your food. Bring your food first. Abike, put it down. Let Jordan bring the table. Give me your food. Yeah, let Jordan bring the table. Yeah, put your food there. Go and bring your blue table. QH Radio, mo fẹ́ pè yín ṣàkíyèsí. Ẹ rí i pé mo tọrùn aṣọ mi ṣe dáadáa. Ṣé rí ìyà tẹ́ ẹ bá kọ nínú Justice for Mohbad? Mo mọ̀ ká lálàjì nìyí o. Mùsùlùmí òdodo nìyí. Aláàjì dẹ̀ nìyí. Gbogbo QH Radio Accra, ẹ̀yin ni mò ń pè sí, ẹ̀yin ni mò ń pè sí yìí o. QH Radio Accra, gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe pátápátá lórí Justice for Mohbad, Ọlọ́run á fi dá yín lẹ́jọ́. Yeah, put it down. Gbogbo wọn kọ́tà yín, gbogbo ẹ̀, gbogbo bẹ́ẹ̀ ṣe take part pátápátá nínú Justice for Mohbad, Ọlọ́run á fi dá yín lẹ́jọ́ lẹ́kùnrẹ́rẹ́. Bẹ́ẹ̀ ṣe kópa nínú Justice for Mohbad, òṣùwọ̀n ẹ̀ lọ́lọ́run máa fi wọ̀n fún yín. Lọ́lá Mẹ́kà Mẹ́dínà, lọ́lá Kùránì. Kì í ṣe pé o, gbogbo ipa tí mo kó nínú Justice for Mohbad, Ọlọ́run fi dá mi lẹ́jọ́. QH Radio, ipa tẹ́ ẹ kó pátápátá nínú Justice for Mohbad, ẹ yá sit down here, torí tẹ́ ẹ bá kí ń ṣolórí burúkú ẹ ní máa dájàlẹ̀. Èmi ń pè yín with my full chest o, with my full chest. Now, QH Radio, ṣé ẹ̀ ń tún ẹbí yìí ṣe ni? Hey, be quiet now. QH Radio, mo bí yín ni o, ṣé ẹ̀ ń tún ẹbí yìí ṣe ni àbí ẹ̀ ń da ẹbí rú? Ẹ wo interview yẹn, bàbá òfò lẹ́nu ẹyẹ lọ́jọ́ kò ná.
Mama,
Yeah. Sit down, I will watch you if you need help. Oya. Yeah. Ẹ wo interview yẹn, ẹ wo picture tí QH Radio gbé sí, ẹ wo picture ya Mohbad tí QH Radio tó gbé sí orí interview yẹn. Àti pé ẹ a máa gbogbo a máa gbọ́ interview yẹn o, a máa wá wo,
Mommy,
A máa wo ipa, let it cool down. A máa wo ìsọ̀rọ̀ sí QH Radio, a máa wo bó ṣe sọ. QH Radio, gbogbo akitiyan yín, gbogbo ìgbìyànjú yín, gbogbo bẹ́ẹ̀ ṣe kópa láàárín ìdílé Mohbad olóògbé, bẹ́ẹ̀ ṣe kópa, bẹ́ẹ̀ contribution yín nínú ìdílé yẹn, Ọlọ́run á fi wú ẹ̀san fún yín ní ìlọ́po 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 ọ̀nà. Alhaji Quadri Hamzat, ẹ̀yin ni mò ń pè o, èmi ń pè yín with my full chest. Gbogbo ipa tẹ́ ń kó lọ́wọ́lọ́wọ́ àti tẹ́ ẹ ti kó àti tẹ́ ẹ máa kó lọ́lá Mẹ́kà Mẹ́dínà tẹ́ lọ, lọ́lá Àràfá tẹ́ ẹ gùn, á fi dá yín lẹ́jọ́. Yálà pé ẹ fẹ́ kí ẹbí yẹn tò ní, èmi ò bá yín sọ̀rọ̀ justice nsìn yìí o. Ìgbìyànjú yín, bóyá ẹ fẹ́ kẹ́bí yẹn tò, bóyá ẹ fẹ́ kẹ́bí yẹn má tò.
Bóyá ẹ ń yín sí gbogbo ìgbìyànjú yín pátápátá. Quadri Hamzat, QH Radio Accra, ìwọ ni mò ń pè. Gbogbo bó o ṣe kópa nínú ìdílé yẹn, lọ́la Mẹ́kà Mẹ́dínà tó lọ, lọ́la aṣọ ara mi tó dàbora, lọ́la òkò tó sọ fáṣítánì ní Mẹ́kà, á fi dá ẹ lẹ́jọ́. Ọlọ́run á fi dá ẹ lẹ́jọ́. Ṣẹ́ni ẹ̀yọ́ olórí burúkú ni èmi ń pè yín with my full chest o, torí Quadri Hamzat, tó o bá kí n ṣe olórí burúkú, wàá wo tí wàá wà in between ni, ò ní máa instigate ìjà. Àfi tó o bá ṣetán tó fẹ́ kọ́ lọ ń dalé àtọ̀nà ẹrú ló máa continue bó ṣe ń ṣe yẹn. Jòsí fún rẹ̀, mo mọ̀ pé ayé Jòsí ti bàjẹ́, torí táyé ò bá bàjẹ́ ẹ, tí ayé ò bá bàjẹ́, kò ní máa wí gbogbo kọ̀ọ̀kan tó ń wí lẹ́nu yẹn jáde. Now